Ẹ̀yin ọmọ mi dà? Ẹ jẹ́ n sáré ṣe kinní yìí ná. Mi ò mọ ibi tí mo ju clip mi sí. Mo dẹ̀ wá ní kí n ṣe coffee mi dáadáa. Kò gbọ́dọ̀ tight jù náà. Á dára fún yín, wòlíì Pàṣọ náà ni. Á dúró, ìwọ kinní clip yìí, ní ká dọ́gbọ́n sí náà ni. Ó dáa bẹ́ẹ̀ yẹn. Á dára fún yín, ẹ̀yin ọmọ mi. Á yà yín lẹ́nu mú ìṣe múra lẹ́nu. Mi náà fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọpọ́n ti sún ni, gbogbo nǹkan ti yàtọ̀. Gbogbo nǹkan ti yàtọ̀ sí wòlíì Pàṣọ. Ẹ wo ìgò ojú mi gan tí mo tún lò nínú ilé, inú ilé ni mo ti lò dúdú, torí a ti ń bá olóṣèlú rìn báyìí, àwa náà ti ń bá government entourage rìn, so kí ẹ má bàa rí wa. Bẹ́ẹ̀ ni adẹ̀kú oríire tọmọ mi lẹ́kọ̀ọ́ ti Sanwó-Olú, oríire náà bá wa kalẹ̀. Ẹjọ́ ẹ má jẹ́ ajá o. Mo torí ẹ̀yin tí ẹ kì í lọ ṣọ́ọ̀ṣì déédéé, especially ẹ̀yin tó jẹ́ wípé ọjọ́ Sunday gangan ẹ máa ń káṣọ síta tẹ́ ẹ máa ń fọṣọ, nítorí ẹ̀ ni mo ṣe wá. Wòlíì Pàṣọ náà ni wòlíì yín, bàbá yín nínú Olúwa, atọ́rọ́ tàbí èpùrọ́, also known as Dr. Gbogbo Nìṣe. Màá fi ọ̀rẹ́ mi kan hàn yín níbí lẹ́ni, màá introduce ọ̀rẹ́ mi. Ṣe mo ti máa ń sọ lórí ètò yìí pé mo ní àwọn ọ̀rẹ́ lóríṣiríṣi, àwọn tó jẹ́ babaláwo, àwọn tó jẹ́ oníṣègùn, tó jẹ́ pé ṣe là ń fi aṣọ àdúrà tá a fi ń bojú báyìí. Àwa wòlíì èké, àwa ni wòlíì àwọn tí kì í lọ ṣọ́ọ̀ṣì, àwọn tó jẹ́ pé ṣe náà máa ń fọ aṣọ lọ́jọ́ Sunday, tó jẹ́ pé bọ́ọ̀lù náà máa ń gbá ládùúgbò lọ́jọ́ Sunday. Ọ̀rẹ́ mi ni màá fi hàn yín, màá play fídíò ẹ̀ fún yín. Lèmi náà ṣe ní kí n sáré wálé ní kí n wá ṣèsìn bí ìṣẹ́jú mélòó kan fún yín. Mo ṣe kúrò ní branch Ṣàbàríkòlò ní lọ́dọ̀ ọmọ mi Yínká, Yínká TNT, àti ṣe service ní olú ìjọ Ṣàbàríkòlò láàárọ̀ yìí. Ni mo ṣe ní òkè jẹ́ kèmi náà yọjú sínú ìjọ, especially tó bá ti ń tó àkókò. Mo ṣe ni mò ń wa aago, mo mọ̀ pásìkò àsìkò ti tó báyìí láti gbowó ọrẹ àti ìdá mẹ́wàá. Jẹ́ kí n wá mú ojú ara mi tó o, torí mi ò ní gbà kí àwọn ọmọ yẹn yàn mí jẹ. Gbogbo ohun tí àwọn ọmọ yẹn ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tiẹ̀ kò yé mi rárá rárá. Ẹ ò lọ ṣọ́ọ̀ṣì, aṣọ lẹ̀ ń fọ̀, àbí aṣọ kọ́ lẹ̀ ń fọ̀ ńbẹ̀ yẹn, àbí ẹ̀kàn ń ṣeré káàkiri ọjọ́ Sunday? Òótọ́, ọjọ́ ìsinmi ni Sunday, ṣó ti yé yín bẹ́yẹn? Ṣùgbọ́n ìyẹn ò ní kẹ́ ẹ má lọ sin Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ tó o bá ti kọ̀, tó o bá ti lọ ṣọ́ọ̀ṣì, o ò lọ ṣọ́ọ̀ṣì, o jẹ́ Krìstẹ́nì àbó o jẹ́ Mùsùlùmí, o ò lọ lé kéwú, o ò lọ sí mọ́ṣáláṣí, o ò tiẹ̀ kírun. Ọ̀pọ̀lọpọ̀ yín náà la mọrú yín tẹ́ máa fo àpèjẹ́ nìkan ni Mùsùlùmí nínú ayé yín. Ẹ ò lọ sí mọ́ṣálá, ẹ mọ bó ṣe ń kírun, ẹ mọ ibi tó ń dorí ìrun kọ, ẹ mọ ibi tó ń kọ̀dí sí, ẹ mọ ibi tó ń kọrí sí tó bá máa kírun. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé náà tó jẹ́ wípé kò sí èyí tẹ́ ẹ mọ̀ ọ́ ṣe níbẹ̀, tó bá ní kó o pògèdè, o ò mọ̀gèdè pé, tó bá ní kó o pe fákò kí fábàá oríkì ara rẹ gan, oríkì ilé yín ò mọ̀ ẹ́, o ò ṣẹ̀sìn, o ò ṣọ̀kálá, o ò ṣòkóló, o ò ṣáwó, o ò ṣọ̀gbẹ̀rì. O ẹ̀rín ẹ̀ ń pa mí. Àwa yìí náà ní pásítọ̀ yín. Irú àwa yìí lọ́lọ́run ṣe torí yín, lọ́lọ́run ṣe dárú àwa, ìtorí wa lọ́lọ́run ṣe dárú yín. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wa náà lẹ máa máa wá tá máa máa parọ́ fún yín. Èní ni Sunday, mo ní kí n wá ṣèṣì fún ọ ní ilé tó wà tó ti ń fọṣọ yẹn náà ní kó o gbé fóònù ẹ sẹ́gbẹ̀ẹ́ ẹ, tàbí bóyá òun jẹun lọ́wọ́ ni, tàbí òun mu gúdà, àbó òun mu stout, gbogbo èyí tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ bọ́ síbí kó o jẹ́ ká ṣèsìn. Wọ́n dára fún yín. Ẹ díjú kẹ́ ẹ jẹ́ gbàdúrà. Èèyàn mélòó ló wà lórí ètò báyìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa àwọn èèyàn wọlé, ẹ bá mi pín sí gbòòrò ayé. Ọ̀pọ̀lọpọ̀ yín ló lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ò lọ, àwa wòlíì yín rèé. Bẹ́ẹ̀ ni, Àbújá ni mo wà. Mo kàn ní kí n bọ́ sí kọ́nà kan ní kí n mójútó ètò tèmi, kí n rí bí ó ṣe ń lọ nínú ìjọ ní headquarter mi lẹ́kọ̀ọ́ ní oríta Fọ́gò, tòró ti tó àsìkò àti gbowó ọrẹ. Mo dẹ̀ ń wò wọ́n nínú kámẹ́rà mo ṣe ń wò yìí, bẹ́ẹ̀ náà ni mò ń wò wọ́n níbẹ̀, torí èyí tó bá mú owó ọrẹ mi, tó mú nínú owó ọrẹ mi tàbí tó mú nínú owó ìdá mẹ́wàá, màá fojú ẹ̀ hàn màbo. Adára fún yín. Ó di ọ̀rẹ́ mi tí mo fẹ́ introduce sí yín yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Àwọn association wa náà ní Nàìjíríà. Ọ̀rẹ́ mi rèé, mo lérò pé ń rí bẹ́ẹ̀ yẹn. Ṣé ti rí mẹ́ẹ̀ẹ́ mẹ́ẹ̀ẹ́ náà mú lọ sórí pẹpẹyẹ o. Ọ̀rọ̀ kìíní kúrò lójú ẹ. Ṣé ti ń gbọ́ àdáṣe ní wọn mọ ìgbà gbọ́dọ̀ wọn mọ́. Àgbò nìyẹn níbẹ̀ yẹn.
Tó fẹ́ dìbò gómìnà ní Ọ̀yọ́ State. Bí a ṣe máa parí iṣẹ́ sápò ìdára bí a parí iṣẹ́ sára tẹ̀sí.
Sáà tẹ̀sí. Kí tẹ̀sí dìbò tó Sátọ̀dé kó wọlé o. Mo ní kí tẹ̀sí dìbò tó Sátọ̀dé kó wọlé. Bàbá ní kẹ̀kẹ́ tó lè jí lọ́wọ́ tó lè má jẹ́ kó wọlé. Bàbá má jẹ́ kó pa iṣẹ́ rẹ̀ rẹ̀. Pa iṣẹ́ rẹ̀ rẹ̀. Torí pé mo ṣèyí gẹ́gẹ́ bí lásìkò Ọlọ́run. Ọba má jẹ́ kó ní ṣe rèé. Torí pé mo ṣe mo fi owó mi ṣe.
Ṣé ń gbọ́?
Torí bẹ́ẹ̀, àṣẹ tó gbé ló pàpà bí àti tẹ̀sí ìfọláyé rẹ̀. Mo ti gbọ́ wà nínú Ọ̀yọ́ State. Gbé orí ẹ̀ sókè. Ó dìbò fún wọlé lọ sátọ̀dé. Ká máa yá ayọ̀. Nígbà tá a fẹ́ lọ wá ní káwọn ọmọ tó. Àwọn aṣiṣẹ́ ìdá wọ́n sì gbàgbé wa. Ká ló ti wá ṣe rẹ̀. Jésù Olúwa wa.
Mo ti sọ fún yín, a ò fẹ́ràn yín. Ọ̀rẹ́ mi nìyẹn báyìí. Ẹ wò, ṣe ti rí ewúrẹ́ yẹn? Ewúrẹ́ yẹn náà mú lọ yẹn, wọ́n ti parí iṣẹ́ sára ẹ̀ nítorí Fọlárìn kan tó wà ní Ìbàdàn.
Arákùnrin yẹn máa ní mùsùlùmí ẹ̀dá yà mí ní ẹ̀dá ọ̀sán wa.
Lẹ́ káàbọ̀.
Ọba ló ní ọ̀rọ̀. Sọlá ìṣèkọ́sẹ́ náà ó wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sí ọ̀rọ̀ náà.
Káàbọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ náà abẹ́kọ̀ ọ̀rọ̀ náà sọ lẹ́yìn lórí ìrẹsẹ̀ rẹ̀. Jẹ́sì fún gómìnà Ọ̀yọ́ sí.
Ọwọ́ rò mí o.
Ìbùdó ọ̀dọ̀ láìpẹ́ láìpẹ́ yìí. Abẹ́ kí wọ́n ẹ̀rí òkè yìí, abẹ́ wo ti ìrẹsẹ̀ yìí lẹ́yìn láti wọlé ẹgbẹ́ APC. Bóyá àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀. Bóyá àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹsẹ̀ dédé.
Gbogbo àwọn iṣẹ́ táwa máa ń ṣe nìyẹn. Ẹ má fọ́, ẹ má fọ́ rárá. Gbogbo iṣẹ́ tá a máa ń ṣe láwọn tá a jẹ́ wòlíì èké nìyẹn. Ẹ ṣàzú màláìka àbí kí ló wí mo sọ. Gbogbo àwọn màláìka wẹ́wẹ́wẹ́ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀dọ̀ wa nírú àwọn eléyìí ti kọ́ṣẹ́. Ẹ̀dẹ̀ máa máa rí wọn. Kò ń ṣe ẹran àgbò nìkan náà máa máa gbà lọ́wọ́ yín. Èyí tó máa gbẹran màálù á gbẹran màálù. Irú èmi sìn mi ì gbẹran àgbò, ẹran màálù ni màá gbà lọ́wọ́ rẹ tí màá fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ tí mo bá fẹ́ bẹ́ẹ̀ ṣe. Ṣé ti yé? Gbogbo àwọn politician tí mo ṣiṣẹ́ fún, ẹran màálù màálù méjì méjì, mẹ́ta mẹ́ta mo ṣe ń gbà lọ́wọ́ wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ wọlé. Àdẹ̀dúpẹ́, Sanwó-Olú ti wọlé lẹ́kọ̀ọ́ báyìí. Èkó àtúra fún wa, Nàìjíríà náà gbé wá o. So ìwọ tí o bá dẹ̀rù wípé jàgídíjàgan náà ló fẹ́ ṣe, jọ̀ọ́ kúrò nínú Nàìjíríà kó o tó lọ ṣe jàgídíjàgan rẹ. Mọ́ dúró lágbègbè Nàìjíríà. Àwa ò fẹ́ jà, a ò fẹ́ ọ̀jẹ̀lú mọ́. Òṣèlú tó máa tún ìlú ṣe là ń fẹ́. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ jọ̀ọ́, ní wákàtí yìí, another video tún wà níbi tí mo fẹ́ play fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa polongo Nàìjíríà sí dáadáa. Ẹ yé parọ́ fún àwa tá a wà nílùú òyìnbó mọ́. Gbogbo ẹ̀yin ará Nàìjíríà, ṣé Nàìjíríà ti dáa tẹ́ ò tiẹ̀ jẹ́ ká mọ̀? Ṣé Nàìjíríà ti dáa látijọ́ yìí tẹ́ ò tẹ̀ sọ fún wa? Oríṣiríṣi lẹ́dẹ̀ ń gbé wá sórí social media. Ẹ jẹ́ ká máa believe yín. Jẹ́ mú mi, mi ò fẹ́ bínú. Àṣé Nàìjíríà ti dáa? Ẹ̀yin ọmọ yìí, ẹ dẹ̀ ń parọ́, ẹ̀ ń parọ́. Tẹ́ bá tiẹ̀ ń parọ́ fún gbogbo èèyàn, ṣé wọ́n èmi bàbá yín nínú Olúwa ló yẹ kẹ́ ẹ máa parọ́ fún? Àṣé Nàìjíríà ti dáa? Ẹ wá wá sórí social media, ẹ wá sórí Facebook, oríṣiríṣi irọ́ lẹ̀ máa pa fáwọn ènìyàn. Àwa tá a wà nílùú òyìnbó, kẹ́ lè máa rówó gbà lọ́wọ́ wa, ẹ máa parọ́ fún wa. Ẹ ojú lọ̀rọ̀ wa, ẹ máa parọ́, irọ́ lẹ̀ ń pa fún wa. Nàìjíríà ti dáa, àṣírí yín ti tú. Àwa náà ní ìsìn, a ò gba gbogbo irọ́ tẹ̀ ń pa fún wa mọ́, a ò gbà gbọ́, a ò gbàrọ́ yín pọ́ mọ́. Nàìjíríà ti dáa. Ṣe ti rójú mi bẹ́yẹn? Nàìjíríà ti dáa, irọ́ lẹ̀ ń pa fún wa. Kò sówó, kò sí kinní kan, kò sí kinní. Àṣerọ́ ni, àṣé fake story lẹ̀ ń gbé fún wa. Àṣé Nàìjíríà dáa? Ẹ ok, ẹ wo fídíò yìí báyìí, ẹ wo fídíò. Mi ò mọ̀ pé kò rèé, mi ò ever mọ̀ pé kò rèé láyé mi. Jẹ́ ń pa náà yín, jẹ́ ń pa náà yìí kẹ́ ẹ̀ ní tí mò ń sọ. Ṣé ti rí Èkó rèé o? Ah, orin yìí, jẹ́ ń yí orin yẹn sílẹ̀. Mi ò fẹ́ kán torí mi ò ní copyright fún orin yẹn. Èkó rèé o, train station Èkó rèé o. Ẹ wò Èkó, ẹ wò Èkó bó ṣe dàbí Róòmù, ẹ wò Èkó bó ṣe dàbí Amẹ́ríkà, Èkó tó dàbí London. Tó bá yẹ, ẹ máa parọ́ fún wa, ẹ lẹ́kọ̀ọ́ ò dá, Èkó ò dá. Ṣé Èkó náà níbí? Ṣébi tẹ́kọ̀ọ́ wà rèé? Ẹ̀yin ará bíi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má parọ́ fún wa mọ́, torí a ò sí ní Nàìjíríà. Ẹ má parọ́, ẹ má parọ́ fún wa mọ́. Èkó ti dá, Nàìjíríà ó ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀.
Ẹ máa parọ́ fún wa wípé ẹ kò, Èkó ò da, Èkó ò da, Nàìjíríà ò da. Àṣerọ́lẹ̀ ń pa. Ẹ wá, ẹ wò Èkó bó ṣe mọ́ tónítóní. Ẹ wò Èkó bó ṣe fine. Ẹ wò Èkó, Èkó rèé. Mi ò tí ì believe àgbà tí mo rí Sanwó-Olú nínú fídíò yẹn ni mo tó mọ̀ pé àá sọmọ mi náà ló ṣeré yìí, ọmọ mi náà ló ṣiṣẹ́ takuntakun báyìí lẹ́kọ̀ọ́. Àá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa ṣẹ̀táànú àwọn ènìyàn mọ́. Ẹ̀ tá à ń gbé fake news kiri, ó ṣe báyìí, kò ṣe báyìí, kò tó kò ṣe, kò ṣe dáadáa, kò sí nǹkan kan tó ṣe. Kí ló dé tó jẹ́ wípé èyí tí ò da níbẹ̀ gan-an là ń rí? Ẹ wò, ẹ wò kò, kí ni ìyàtọ̀ láàrin eléyìí àti ti London? Kí ni ìyàtọ̀ lá eléyìí? Light train station lásán eléyìí o, kì í ṣe international train station o, light train station lásán. Ẹ̀yin ará Èkó dẹ̀rẹ̀, ẹ ò ní lọ síbẹ̀ lọ ya fọ́tò kẹ́ ẹ jẹ́ ká rí. Ẹ máa sọ oríṣiríṣi fún Èkó ò da, Èkó ò da, Èkó ò fine. Nàìjíríà, ṣé Nàìjíríà ò dẹ̀ fine? Nàìjíríà kọ́ rèé ni? Àá, ẹ̀yin èèyàn yìí, ẹ jẹ́ ká máa sọ ohun tó dáa nípa orílẹ̀-èdè wa náà. Ẹ̀ ṣe bóun rèé, àwọn ọmọ wẹ́wẹ́ nínú train, owó ò dẹ̀ wọ́n mú ṣe gbọ́, owó ò wọ́n. Ẹ wò òun rèé. Mi ò rí Nàìjíríà, mi ò tí ì rọmọ Nàìjíríà kan kó ya picture nínú eléyìí kó gbé sórí Facebook ẹ̀ rí. Mi ò tí ì rí. Ẹ dẹ̀ máa sọ fún wa pé kò dáṣẹ́. Ẹ fẹ́ join ni Ọmọwùmí jẹun wò bẹ́ẹ̀ lè join náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀ ká tún orílẹ̀-èdè wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nílùú òyìnbó yìí náà, most of places nílùú òyìnbó ni ò fine. Ẹ má jẹ́ ká parọ́ tan ara wa. Ọ̀pọ̀lọpọ̀ níbi nílùú òyìnbó yìí, most places ni ò fine, ṣùgbọ́n àwọn èèyàn ò ní ya picture níbẹ̀, àwọn èèyàn ò ní fi bẹ̀ hàn yín. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ò ní fi bẹ̀ hàn yín, wọn ò ní lọ ya picture níbẹ̀. Bí tó fine, tó fine, tó fine náà ti máa ya picture, wọn á máa ju picture yẹn sí yín. Ẹ̀yin náà rí yín, á máa wú nílé, ẹ̀ máa ní, "Ah, ìlú òyìnbó dáa ju Nàìjíríà lọ." Irọ́ ni, kò síbi tí ó dáa. Nàìjíríà ti dáa. Ẹ̀yin náà ẹ lọ ya picture níbẹ̀ yẹn. Kí gbogbo ẹ̀yin ọmọ mi tó wà lórí ètò yìí, mo fẹ́ rí picture yín. Ẹ lọ ya picture níbi tó níbi wọ́n ní BRT station kan náà wà lóṣòdì tó fine báyìí. Mo rí bẹ́ẹ̀ yẹn náà báyìí, mo pariwo ajé kú kalẹ̀. Ẹ́ táwa bá dẹ̀ ya picture níbí, tá a dúró ní train station, tá a ya picture, ẹ máa like ẹ, ẹ máa like. Ẹ̀yin náà lọ ya tiyín níbẹ̀ kẹ́ ẹ jẹ́ ká rí bẹ́ẹ̀ bí ẹ̀ ṣe fine tó. Ibi tí ò da, tí ò da lẹ máa ń fi sórí social media, lẹ máa ń fi sórí Facebook. Nàìjíríà dáa, Nàìjíríà fine. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá dẹ̀ wá sílùú òyìnbó yìí náà, gbogbo ibi tó dáa náà lẹ ti máa ya picture. Ẹ lọ sí train station, ẹ lọ sí bus station, ẹ máa fi hàn wá wípé ẹ̀dẹ̀ wo Nàìjíríà bó ṣe fine. Ẹ máa bully wa ní Nàìjíríà. Kò dáa bẹ́ẹ̀, kò dáa. Ẹ àwọn ibi tí yóò da, tí yóò da nìkan lẹ máa ń ṣó. Ẹ rí, ẹ wo bí wọ́n ń jà níbí, ẹ wo bí, ẹ wo kòtò, ẹ wo bí, ẹ wo kò sómi, kò síná, gbogbo ẹ̀ nìkan. Àá, a mọ̀ wípé ìlú òyìnbó sì gbé pẹ́ẹ́lí ju Nàìjíríà lọ, ṣùgbọ́n Nàìjíríà náà ò jókòó tẹ́ẹ́rẹ́. Ẹ́ Nàìjíríà náà, bá a ṣe fi Nàìjíríà sí kọ́ ni Nàìjíríà wà báyìí. Nàìjíríà ń dá sí ni, kò bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ok, ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Ah, ìyẹn dẹ̀ wàá kù sọ́wọ́ Ọlọ́run o. Ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà, bíbẹ́ àwọn èèyàn lówó ní Nàìjíríà náà. Ẹ̀ ń make owó ní Nàìjíríà. Ṣé tí ẹ̀rí gbogbo àwọn association táwa, àwọn ọmọ táwa nílùú òyìnbó báyìí, àti ní àwa náà fẹ́ máa gbà lọ́wọ́ yín. Èyí tẹ́ ń gbà lọ́wọ́ wa lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn, àwa náà fẹ́ reverse ọ̀rọ̀. Àwa náà fẹ́ máa gbà lọ́wọ́ yín díẹ̀díẹ̀. Bó ṣata gígún, ẹ fi ránṣẹ́ sáwa náà. Bó ṣe èlùbọ́ kékeré tán ti lọ, èlùbọ́ Ọ̀ṣun ni o, ẹ fi ránṣẹ́. Bó ṣe ewédú tán ti gbẹ, ẹ fi ránṣẹ́. Bó ṣe rú, bó ṣògìrì, àwa náà ń jẹ́, a nílò ẹ̀ níbí. Owó tó lọ ogun là ń rà á, owó tó lọ ogun là ń rà á. Ẹ má sọ wípé torí pé ẹ̀gbọ́n yín wà nílùú òyìnbó àbí àbúrò yín wà nílùú òyìnbó, kò ní ìdìrànlọ́wọ́ yín. Gbogbo wa la wúlò fúnra wa. Fùfú lásán níbẹ̀ yẹn, mi ò mọdún tí mo ti jẹ fùfú, mi ò mọdún tí mo ti jẹ fùfú láyé mi. Ẹ̀yin dẹ̀ ń jẹ fùfú bó ṣe wù yín. Mo dẹ̀ mo ó dẹ̀ ń wù mí kí n jẹ fùfú. Ẹ́ ó wù mí kí n jẹ fùfú, ṣùgbọ́n yìí ń jẹ fùfú lójoojúmọ́. Tá a bá dẹ̀ gbóúnjẹ òyìnbó sí bíbá yìí, ẹ máa ní àkú gbádùn, àkú. Ẹ̀yin náà kú gbádùn, gbogbo wa la jọ ń gbádùn. Nàìjíríà dáa. Ẹ lọ ya picture ní train station tán ṣẹ̀ṣẹ̀ lẹ́kọ̀ọ́, kẹ́yìn náà rí bó ṣe fine tó. Ìkan òjù kan lọ. Tá a bá ya picture ní train station bí, ẹ̀yin náà ẹ lọ síbẹ̀. Ó kàn wù mí kí wọ́n bá wa upgrade Muritala Airport yẹn. Mo dẹ̀ gbọ́ kán ti ṣiṣẹ́ lé Muritala Airport náà lórí.
Ṣùgbọ́n kò dàbí train station yìí, fine gan. Ẹjọ́, ibo ló wà lẹ́kọ̀ọ́ náà? Ẹ̀yin ọmọ Èkó, ẹjọ́, ibo ló wà lẹ́kọ̀ọ́? Ẹ bẹ́ bá mi wábi tó wà lẹ́kọ̀ọ́. Ẹ àbí kì í ṣe Èkó rèé ni? Èkó ni náà. Àbójú mi tẹ̀ ń tàn mí jẹ́. Ẹ wò, wọ́n tún lo káàdì cowry ni mo rí tán kọ sórí káàdì yẹn. Cowry, owó ẹyọ. Èkó ni. Flag Èkó rèé. Ẹ wò ó, James, ẹ wò bó ṣe máa gbàbẹ̀ yẹ kọjá. Bá a ṣe ń gbàbẹ̀ kọjá níbí náà nìyẹn. Àfi káàdì gbàbẹ̀ kọjá, kan ò yàtọ̀ sí kan. Ẹ wò bó ṣe fine. Ẹ wò, underground díẹ̀ tún ni. Underground tún ní bẹ̀yẹ, kan ò jù kan lọ. Ẹ jọ̀ọ́, ẹ yéé fẹnu tẹ́ńbẹ́lú Nàìjíríà mọ́. Ẹ jẹ́ ká mọ iye ohun tá a ní. Ẹ jẹ́ ká mọ iye ohun tá a ní ní Nàìjíríà. Mi ò mọye tán ṣe léyìí o, mi ò mọye tán ná sí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbóríyìn fún ẹni tí oríyìn tọ́ sí. Sanwó-Olú ṣe léyìí, Sanwó-Olú ṣe léyìí, orí léyìí ṣe, ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Bẹ́ẹ̀ tí ẹ sọ pé látọwọ́dọ́wọ́ náà ni, at least wọ́n rí léyìí ṣe lẹ́kọ̀ọ́. Èkó náà rèé o. Èkó dẹ̀ ń wù mí lọ, Èkó ń wù mí lọ. Máa woṣẹ́ àṣẹ underground ni. Ẹ má sọ pé kò dáa mọ́. Ẹ jọ̀ọ́, ẹnu ẹni la fi pè tèmi dire. Ẹ jẹ́ ká máa pohun tó dáa síra wa. Bẹ́ẹ̀ ni, jẹ́ ká máa pohun tó dáa síra wa o. Ìyà ń jẹ ọ́, ìyà ń jẹ ọ́, ò ti jẹun àárọ̀ yìí o, ẹnìkan ò tí ì rí jẹ. Ẹ ìbí ń pa ọ́, kò sówó, kò ségbò, kò sówó, kò ségbò, ọmọ rẹ̀ sì ń lọ sùkúrù o. Ó léèyàn nílùú òyìnbó tó ń fowó ránṣẹ́ sí ọ o, ò ṣàìsàn, ibi ò bá ọ. Ẹ o dẹ̀ tún ní extra owó lọ́wọ́ tírú àwa wòlíì èké yìí tá à ń rí gbà lọ́rẹ̀. Kí ló wá ṣe ọ́ tó ní dúpẹ́? Kí ló ṣe ọ́ tó ní dúpẹ́? Ẹ kí ló ṣe ọ́ tó ní dúpẹ́? Máa dúpẹ́. Èmi náà tó máa post account number mi sí orí platform tí gbogbo yín á máa rí, tẹ́ máa send owó ọrẹ. Èyí tí ó jẹ́ wípé ẹ̀yin member wa, online member, ẹ máa send owó ọrẹ sẹ́mi bàbá yín nínú Olúwa. Ṣe mọ̀ pé èmi náà ti gboyè múyè báyìí? Mo ti di bàbá Jàgàbá nínú Olúwa. Èmi ni mo máa búra fún Jàgàbá ní May 29. Àbújá la wà látijọ́ yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ṣẹ̀ kúrò ní London ní Ṣàbàríkòlò branch, mo wá sàbújá, mo wá wo iṣẹ́ tí àwọn màláìkà wẹ́wẹ́wẹ́ yẹn ń ṣe nínú Aso Rock Villa, torí gbogbo ibi la gbogbo jàǹkárì wọ̀nyẹn la máa gbọ̀n. Àti ẹ̀ ti gbìyànjú àti ṣiṣẹ́ yẹn, ó ti àti fẹ́ẹ́ parí ẹ̀, àti ṣe bíi 50% nínú gbogbo iṣẹ́ yẹn. Àwa náà ń dọ́gbọ́n dìlé ẹ̀ ní o, torí nígbà kọ̀ọ̀kan tí Jàgàbá ń bá ti yọjú sí wa bẹ́yẹn, bíi mílíọ̀nù bílíọ̀nù ló máa ń fi ṣe wá lálejò. Àwa náà wá dọ́gbọ́n dìlé contract yẹn pé ókè, a máa rí gbà lẹ́yìn owó contract tá a ti bill bàbá wa, a máa tún fún wa ní àwọn ẹ̀kúnjẹ pẹ́pẹ́ẹ̀pẹ́ kan. Bó ṣe ń lọ náà ní á dára fún yìí ni mo ní kí n sáré wá kí n wá sọ fún yín lé ní Sunday. Ẹ jẹ́ kẹ́mi náà máa fi léyìí ṣe lọ. Program pọ̀ tá a sì máa bára wa ṣe. Gbogbo àná ló máa dáa fún. Monday ló tún ń bọ̀ lọ́la, ọjọ́ Ajé, gbogbo yín lẹ máa rí tí yín ṣe. Ó yẹ ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere, ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. Ẹ jọ̀ọ́, ẹ lọ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún final result látọ̀dọ̀ INEC. Àwọn ibì kan wà tá a ti máa tún ìbò dì lẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ kó fariwo lọ, kó má fàtìjà lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó fariwo. Gbogbo ibi tó ti jí àpótí ìbò, ṣe ẹ̀dẹ̀ ti rí nínú fídíò lóríṣiríṣi èyí tẹ́ ń pariwo kìnnì kan kìnnì kan ló ń jíbò. Ṣe ti rí pé gbogbo ẹgbẹ́ yẹn náà ló ń jíbò ara wọn, ní kálukú ló ń jí ìbò, ìtọ́ bá tẹ̀ lólè nínú gbogbo wọn. So nígbà tí INEC bá dẹ̀ parí gbogbo ẹ̀ tán, a máa gbọ́ final result, a ó lè ṣe celebration yẹn pẹ́pẹ́pẹ́pẹ́. Á dára fún gbogbo wa, àti Yorùbá àti Ìgbò àti Haúsá, gbogbo yín náà là á dáa fún. Àtẹ̀yin tẹ́ dìbò fún Gbádébọ̀, àtẹ̀yin tẹ́ dìbò fún Jẹ̀ǹdọ́, àtẹ̀yin tẹ́ dìbò fáwa fọ́mọ mi náà Sanwó-Olú, gbogbo yín náà ló máa dáa fún, gbogbo yín náà ló máa jẹmùlá, ò ní yẹ nìkankan sílẹ̀. Bọ́mọ mi bá gorí tó bá gorí àlééfà tán, gbogbo yín náà là máa rántí, gbogbo yín là máa fún ní post, torí gbogbo wa àgbájọwọ́ la fi sọ̀yà. Àgbájọwọ́ báyìí máa kọ́wọ́ jọ báyìí àfi sọ̀yà. Bẹ́ẹ̀ ni, ọwọ́ kan ò gbẹ́rù dórí, bí Yorùbá ṣe ń sọ nìyẹn. Ah, Stephen Ọlábọ̀wálé Fáròǹbí, ẹ̀yin rèé, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ dìbò fún Jẹ̀ǹdọ́ Alpha. Ẹ Ẹ má jẹ́ ká ṣe sọ́nà ní ara wa, ẹ má jẹ́ ká fira wa ṣe yẹ̀yẹ́. Ẹni tó bá wọlé, kó lọ ṣe kí ni, kó lọ máa rejoice. Ẹni tí ò bá dẹ̀ wọlé náà, kó padà sílé, kó lọ tún work ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kájọ ṣe kí ni, kájọ pawọ́pọ̀, kájọ tún ṣe. Ẹ má jẹ́ ká frustrate effort àwọn tó wọlé. Bẹ́ẹ̀ ni, àwọn tó wọlé àtẹni tí ò wọlé, kí gbogbo wa pawọ́pọ̀ kájọ tún ìlú ṣe, ìyẹn ló lè dáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ wípé kò dáa mọ́. Ẹ wo bí tí mo fi hàn wá nínú Èkó yẹn, train station. Ẹ kò jù báyìí náà lọ nílùú òyìnbó. Ẹ wò, káàdì náà làwa náà ń lò. Bó ṣe ń lọ nìyẹn, à ra ticket. Ẹ wo ibi tó ń gbà kọjá, electronic doorway, ibi tó ń gbà kọjá ibẹ̀ náà, báwa náà ṣe ń gbàbẹ̀ kọjá nìyẹn. Ẹ wò, ó tún ní logo Èkó, kò sí yàtọ̀ níbẹ̀. Ẹ irú ibi táwa náà ti ń ya picture tá a fi ń ṣàkárá yín rèé nílùú òyìnbó, tá a máa lọ tí train station wọn, tá a máa lọ máa ya picture níbẹ̀ pé ẹ wò wá, ẹ wò wá nílùú òyìnbó, ẹ wò wá. Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ. Ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ, káyé fi tí ò da hàn àwọn èèyàn mọ́ lórí social media. Gbogbo nǹkan rí yẹn náà fi ń pè wá lórúkọ. Bẹ́ẹ̀ ni, Ọmọlọ́lá Àbíkẹ́ Kazeem, ìyá wa, bàbá Bobby, good afternoon, ẹ pẹ̀lẹ́, mo kí yín dáadáa, dára fún yín ìyá wa nínú Olúwa. Ẹ jọ̀ọ́, irú ọmọ mi Stephen yìí, mo mọ̀ pé ó máa ní tó 50 million nínú account ẹ̀, àbí mi ò parọ́? Ó máa ní tó 50 million nínú account ẹ̀. Ẹ dẹ̀ máa tún máa bọ́bọ̀, ẹ máa parapọ̀ pẹ̀lú ọ̀bọ máa jẹ kó ẹ náà máa ní Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Mi ò gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹ mọ́. Mo sì mọ contract tí mo fún ẹ bíi last week tó kọjá yìí, lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì APC ni mo dẹ̀ ti gba contract yẹn fún ẹ. Mi ò dẹ̀ nítorí pé òun tẹ̀lé PDP pé kí n má fún ẹ ní contract yẹn. Àbí irọ́ ni mo pa mọ́ ẹ? Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ èèyàn náà ní gbogbo wa, irrespective of our political affiliation, irrespective of our political belief. Dìṣẹ́ ẹlẹ́ran ara ni wá kí political party tó dé. Ẹ ọmọ ìyá, ọmọ bàbá ni gbogbo wa, kò sẹ́lẹ́yàmẹ̀yà. Ìsìn iná ṣe ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ìkan ní Ìgbò, ìkan ní Yorùbá, ìkan l'Haúsá, ìkan ní Kútúwéjì. Ẹ má jẹ́ ká ṣèyẹn mọ́. Ọmọ ìyá, ọmọ bàbá ní gbogbo. Ẹ̀yin APC náà ni mo dẹ̀ fẹ́ bá lọ́rọ̀ lénìí. Ẹ̀yin APC, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bí àwọn ọmọ Chelsea yẹn. Ẹ jọ̀ọ́, wọ́n ti fẹ́ sọ wá lórúkọ agbèrò, agbèrò ní Yorùbá, agbèrò ní Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop sọ bẹ́ẹ̀. Kò síbi tí ò ságbèrò, kò síbi tí ò sí jàgídíjàgan, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ẹ̀dọ̀ lórí òróǹro. Ṣó ti yé yín bẹ́yẹ? Ní ìgbà tí ìdìbò yìí tó bá kọjá tán, ẹni tó bá wọlé, ẹ jẹ́ kó ṣe ìlú ní ìrọwọ́rọsẹ̀. Ẹ má jẹ́ ká fa ìpáǹle, ẹ má jẹ́ ká fa riot. Á dára fún wa ní Nàìjíríà. Nàìjíríà dá, owó dẹ̀ sì máa dáa jù báyìí lọ. Kò sí ìlú tí ò níṣòro tiẹ̀, ṣùgbọ́n nínú bó ṣe ń dá díẹ̀díẹ̀ yẹn náà, ẹ jọ̀ọ́, èyí tó dáa níbẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká máa rí. Ẹ má jẹ́ ká rí èyí tí ó dáa mọ́. Kí ló ṣe ẹ́ gan tó jẹ́ pé èyí tí ò dáa ló máa ń rí nínú ayé àwọn ènìyàn ní tiẹ̀, níwọ̀n tó ń wò mí tàbí wọ́n tó sì máa wo fídíò yìí later? Kí ló dé kan tí ẹ ronú pìwàdà lénìí, kó o ní òkè ìwọ gan nínú ojú ẹ, nínú ọkàn ẹ, o ò fẹ́ máa rorò kúrò, o ò fẹ́ máa rí ní tí ò dáa mọ́, èyí tó bá dáa ló fẹ́ máa rí nínú ayé àwọn ènìyàn? Wàá rí wípé Nàìjíríà máa dáa lójú ẹ. Nàìjíríà tí ò dáa, tí ò dáa tó ń pariwo yẹn nínú mind ẹ, tó ní kò dáa yẹn, tó bá ti bẹ̀rẹ̀ sí ní fojú tuntun wo Nàìjíríà, tí wọ́n gan ò wo Nàìjíríà bí olórí burúkú ìlú mọ́. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ àwọn leader wa yẹn, omi ó pọ̀ jọkà lọ, ṣùgbọ́n wọ́n ń gbìyànjú. Ẹ wo irú eré tí Sanwó-Olú sá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé sẹ́ẹ̀ òun ló máa ṣe, òun ló ń dẹ̀ máa tún lu ìṣe, nítorí láyé tòun wọ́n máa sọ̀tàn tòun sí rere. Ó dẹ̀ máa dáa bẹ́ẹ̀ nígbà tí ẹgbẹ́ tó wà ní federal náà ló wà ní state. Ẹ wo irú ìyà tán fi jẹ bàbá wa Jàgàbá nígbà tó wà ní governor nígbà yẹn. Ẹ wo irú ìyà tí Ọbásanjọ́, ara wa náà ni o, nítorí pé wọn ò kàn like ara wọn àbí èdè àìyedè kékeré kankan ṣẹlẹ̀, ẹ dẹ̀ di owó tó yẹ kẹ́ ẹ fún odidi state, ẹ dẹ̀ dì í mú. Ẹ gbogbo owó tó yẹ kẹ́ ẹ fún odidi state, ẹ dẹ̀ dì í mú. Ṣé ẹ̀san ò ti wá ké báyìí? Ẹ máa rí bẹ́ẹ̀ kó ṣe máa dáa. Mo ti sọ fún Jàgàbá, Fourth Mainland Bridge Ìkòròdú sí Lẹ́kì, ó kọ́kọ́ gbọ́dọ̀ bá wa ṣe, kó bá wa ṣe. Ṣó ti yé yín? Ṣẹ̀dẹ̀ rí, ẹjọ́ ẹ lọ fọwọ́ wọ́nú. Mo mọ̀ pé oríṣiríṣi nǹkan lẹ rí tí ò da, tí ò dùn mọ́ yín. Lẹ́nujọ́ mẹ́ta yìí, ọba kan jáde, ọmọ mi náà ni, wípé wọ́n fẹ́ ṣẹbọ, wọ́n fẹ́ ṣètùtù, wọ́n fẹ́ gbòòrò, kẹ́nìkan kan má jáde. Ó kàn ń ṣàkàrà yín náà ni. Ó wọra keegun ni ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ mọ́ bínú sí ọba Elégùṣì, ṣó ti yé yín báyẹn? Orò tá a dẹ̀ ṣe náà, ìyẹn ò a ò mọ ẹnì kankan sí, a ò mẹ́nì kankan mọ́lẹ̀, àtòjọ́mọ ìlú, àtòjọ́mọ ìlú, àtòṣe yíbò, àtòjọ́mọ Èkó, àtòjọ́mọ Èkó, gbogbo ẹ̀ náà ló lọ ní ìrọwọ́rọsẹ̀. Orò kì í ṣe ohun tó ń pa ní o, ṣó ti yé yín báyẹn? Ẹ̀hẹ́, wọ́n fi ń wá ìtura sínú ìlú náà ni. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ló jáde tán gbòòrò yẹn. Ṣe ti rí bọ́n ṣe ń gbòòrò nìyẹn? Yìí tẹ́ ò rí bọ́n ṣe ń gbòòrò rí, wọ́n ní àyíwò àyíwò ṣẹ̀dẹ̀ ti rórò báyìí. Orò gan ti ń jáde lórí social media. So ẹ jẹ́ gbogbo ẹ̀rù tó máa ń bà yín nípa orò, kò sẹ́rù nídìí orò. Òun náà lẹ ti fojú ara yín rí yẹn. Ìwọ onígbàgbọ́, Kìrìsìtẹ́nì, mùsùlùmí, tẹ́rù orò máa ń bà ẹ́ tẹ́lẹ̀, ó dẹ̀ ti rí orò, orò ti jáde sí ẹ báyìí. Àìwò àìwò náà máa ń sọ tẹ́lẹ̀, gbogbo wa náà láti rí lórí social media bó ṣe ń ṣòro. Orò kan òjù kan lọ, bóró ṣe rí nìyẹn. Ó kàn jẹ́ pé ṣe rí orò ẹ̀lúkú ní Ìkòròdú, àwọn yẹn ò kì í wá sórí social media, wọ́n burú jáì. Olóró kan tó ń pè ní ẹ̀lúkú ní Ìkòròdú, àwọn yẹn kì í ṣòro orí social media. Tó bá sì ń jóró inú Èkó ní orò Ìdúmọ̀tà, orò Ìta Fájì, orò Láfíàjì, orò Pike Street, gbogbo àwọn orò woro àjẹ́, gbogbo àwọn orò Sùrà ní ọjà Sùrà lẹ́kọ̀ọ́, gbogbo àwọn orò Ọbalẹ́ndé, gbogbo àwọn orò Ẹlẹ́gùṣì, gbogbo àwọn orò yẹn, orò orí social media làwọn yẹn. Àwọn yẹn sì lè wò wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ lè wò wọ́n. Bẹ́ẹ̀ ni, orò civilization, civilized orò làwọn yẹn. Bẹ́ẹ̀ ni, orò tó bá technology lọ, orò orí Facebook. Ṣùgbọ́n jọ̀ọ́, tó bá ń pe orò ní Ìkòròdú tàbí gbogbo àwọn agbègbè tó súnmọ́, tó mọ̀ wípé àwọn Ìjẹ̀bú ló dominate ibẹ̀, má fi orò Ìjẹ̀bú ṣeré o. Ọmọ mi Adénúgà Dèjì, ó lè ròyìn fún ẹ. Tó bá ń gbòòrò níjẹ̀bú tàbí àwọn settlement Ìjẹ̀bú, ibi tán settle sí lẹ́kọ̀ọ́, tó bá ń gbòòrò níbẹ̀, má fi orò Ìkòròdú wé orò Lẹ́kí, má fi orò Ìkòròdú wé orò Ẹlẹ́gùṣì. Ó ní mò ń sọ fún ẹ. Ṣùgbọ́n orò náà lẹ ti rí yẹn, kò ń jù bẹ́ẹ̀ lọ. Orò kì í pa ni, orò kì í pa ni. Orò náà lẹ ti rí tán ti gbé lórí Facebook yẹn. Ayé ń lajú náà ni, adẹ̀ ń bá a lajú, à ń tẹ̀lé ayé ń lọ, à ń tọ́ bó ṣe ń lọ náà nìyẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò lè rórò lórí Facebook, ẹ ò lè rí kán gbòòrò wá sórí social media, ṣùgbọ́n orò ti dórí social media. Orò gan ti ń chat. Orò gan fẹ́ mọ bó ṣe ń lọ, orò fẹ́ mọ ojú ẹ̀. Orò gan ẹ ti ń yan orò jẹ. Tó bá yá sí yín, orò gan á gbégbá ìbò, á ní ká ẹ máa dìbò fóun níbi tí ọ̀rọ̀ Èkó sì ń lọ. Tó bá yá, ẹ sì máa dìbò fóró. Orò máa ṣe, ó máa ṣe campaign, tóró máa tó máa file fún seat, political seat lẹ́kọ̀ọ́, tóró máa fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà là ń fojú ara wa rí. Ṣùgbọ́n èyí tó jà jù lọ tí mo fẹ́ sọ fún yín ni wípé ẹjọ́, ẹ má jẹ́ ká dẹ́rù bá anybody, kí anybody má dẹ̀ dẹ́rù bà ẹ́. Gbogbo wa la lè kó ẹ, ṣùgbọ́n oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ẹ aborigine Èkó wà o. O lè kọ́lé sékòó, o lè ralẹ̀ sékòó, o lè ti pẹ́ lẹ́kọ̀ọ́, o lè ti bí gbogbo ọmọ rẹ sékòó. Ìyẹn ò dífá wípé ọmọ Èkó original ni ẹ́ o. Tó bá ń sọ̀tàn Èkó, wọn ò lè dárúkọ ẹ mọ́. Bẹ́ẹ̀ nínú gbogbo ẹbí tó tẹ Èkó dó, àwọn kan ló tẹ Èkó dó. So má ti òkèèrè wá balẹ̀ jẹ́, má ti òkèèrè wá balẹ̀ jẹ́, má jẹ́ kán máa tàn ẹ́ pé kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́. Wo àwọn Èkó gangan wà, àwọn Ecolite, àwọn Èkó aborigine lẹ́kọ̀ọ́ wọ́n wà. Sórí ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ ọmọ mi náà ti sọ, ọmọ mi Yínká ó ti sọ. Bẹ́ẹ̀ ni ọmọ mi kan náà, kí lorúkọ ọmọ yẹn náà, mo ti gbàgbé, lórí social media báyìí náà ló ti sọ wípé sórí, má jẹ́ kán tàn ẹ́ jẹ. Ìwọ tó ń wá tàwa, irú àwa tàwa sí ìlú òyìnbó yìí náà, wọn ò bí wa síbí. Ṣẹ̀dẹ̀rẹ̀ àwọn ọmọ wa tá a bí síbí náà, kò sí èyí tó jẹ́ mọ nílùú nílùú wọn. Nàìjíríà ni wá, torí ẹ̀ náà ṣe gbà wá láàyè ká ní dual citizenship. Pálí méjì lọ́pọ̀lọpọ̀ wa ń kó káàkiri. O ò lè ju ti Nàìjíríà nù.
Àwọn kọ̀ọ̀kan náà ló kàn máa délùú wọn tán máa ní òkè òun láti deny sí ti Nàìjíríà kan tó lè fún wọn ní pálí tiwọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jọmọ nílùú lókèèrè, nílùú òyìnbó, páálí méjìlá ń kó kiri, dual citizenship. Bá a ṣe ní páálí green ti Nàìjíríà, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní páálí blue ti United States, ọ̀pọ̀ ní red p ti UK. Bẹ́ẹ̀ ni pọ̀pọ̀lọpọ̀ ṣe ní káàkiri nìyẹn. Ṣó ti yé? Ṣùgbọ́n síbẹ̀ náà, pẹ̀lú bá a ṣe ní kinní tó, ó sì ní limit, ó ní limit. Bẹ́ẹ̀ ni àtọ̀húnrìn wá ní gbogbo wa dúdú. Ó ṣe báwo ló ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ wípé ìwọ ọmọ dúdú yìí, ọmọ ìlú òyìnbó ni ẹ́? Àwọn tán kó lẹ́rú, àwọn bàbá bàbá wa tán kó lẹ́rú gan tó jẹ́ pé wọ́n ti pẹ́ nílùú yìí, àwọn náà jẹ́ Black Americans, black kìíní káàkiri orílẹ̀-èdè àgbáyé. Wọ́n sì ń terrorize wọn pẹ̀lú racism. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà ṣe ń pè wọ́n ní negro, tó ń pè wọ́n ní Black Americans. Wọ́n dó wọ́n fún wọn lórúkọ ni pé àtọ̀húnrìn wá lẹ́yìn yìí. Ojú wa dẹ̀ sì ń rí tó dọ́là lórí ọ̀rọ̀ yìí. So à ń bèlè pé a jọ wà ní Nàìjíríà. Ìwọ tó wá wá láti odidi East lọ́hùn, ó wá ń claim pé bàbá rẹ ló nílẹ̀ Èkó. Irọ́ o, wọ́n talẹ̀ fún ọ ni. Tó ti yí ẹ? Ilẹ̀ tán dẹ̀ tà fún ẹ yẹ, bóyá ló tiẹ̀ mọ law Èkó, o ò mọ law. Ilẹ̀ tán tà fún ẹ, 100 years péré ni. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn 100 years, wàá tún ilẹ̀ yẹn rà ní. Law Èkó nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ law. Tẹ́ rò pé ẹ ti ra lẹ̀ sékòó, ẹ ti dọmọ Èkó tipátìkúùkù, ẹ ti dọmọ Èkó forever. Lọ béèrè níbi tó ti fún ẹ ní C of O ilẹ̀ tó rà yẹn, ibi tó ti gba C of O ilẹ̀ yẹn, lọ wo condition tó wà lórí C of O. Gọ́ọ̀mẹ̀ntì á padà gba ilẹ̀ yẹn lọ́wọ́ rẹ̀ after 100 years, kó o wà láyé, kó o ti kú. Ẹ mi ò bẹ kú, mi ò ro kúrò yín o, mo kàn ń sọ law fún yín ni. Kó jẹ́ pọ́mọ rẹ ló wà láyé tó jogún ilẹ̀ yẹn, tó jogún ilé yẹn, after 100 years tó o ti gba ìwé C of O lórí ilẹ̀ yẹn, wàá tún rà lọ́wọ́ Èkó ni. Tó bá dẹ̀ sì máa tà fún ẹni. So kò síbi tó o ti nílẹ̀ tó o ti ralẹ̀ forever. Gọ́ọ̀mẹ̀ntì ló ra ló nílẹ̀ forever. Ìwọ tó sanwó tó ní C of O, after 100 years, lọ béèrè. Wọn ò tí ì yí òfin yẹn padà lẹ́kọ̀ọ́. Àwa ò ní fún yín nírọ́. So tó rò pé torí pé o ti nílẹ̀ lẹ́kọ̀ọ́ àbó o ti ralé ẹ, ọmọ onílùú nìkan ló nílẹ̀, ló nílé o. Torí tí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀, a ò pogun, a ò pọ̀tẹ́, Ọlọ́run ní jẹ́ ká rógun mọ́ nílẹ̀ wa. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, bó o bá lọ àlọ́ rámirámi ni. Má mọ́ lérò pé o nílẹ̀ kan àbó o nílé kan níbì kan, àbó o fẹ́ gbé ilé rẹ lọ sí ibi tó ń sá lọ, yóò tiẹ̀ máa rójú gbélé ẹ́. Ṣe bá àlàáfíà wà ní gbogbo eléyìí tá à ń sọ yìí? Tó bá ṣẹlẹ̀ tán sí, oníkálukú ló máa padà, tó máa padà sílùú ẹ̀. Láwọn ọmọ Ìgbò yẹn gan tó jẹ́ pé wọn ò kì í fi Christmas ṣeré, wọn ò ń fọdún iṣu wọn ṣeré, kíá wọn ti kó ẹrù sílé sínú mọ́tò. Ẹ máa rí wọn ní Jíbówú, ẹ máa rí wọn ní Yọ́nṣàgbòrò káàkiri ni. Wọ́n ti lọ, wọn ò ń fìlú wọn ṣeré. Ó kàn jẹ́ pé wọn ò develop ìlú wọn ni. Èkó yìí náà ni ó dùn mọ́ wọn. Ibẹ̀ náà ti lówó, ibẹ̀ náà ti ralẹ̀, ibẹ̀ náà ti ra mọ́tò, náà ti ṣoríire. Wá ń tọ́ka ìbànújẹ́ síbi tí o ti ṣoríire. Mọ́ ṣe bẹ́ẹ̀. À níwọ̀ ọmọ Yíbò yìí, mo mọ̀ pé gbogbo yín kọ́ ló ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín mọ òótọ́, ṣùgbọ́n jẹ́ kí n sòótọ́ fún ọ. Ẹ lọ ń bùgá, ẹ lọ ń kápá sókè wípé torí pé ẹ nílẹ̀, ẹ ti ra lé lẹ́kọ̀ọ́. Bí a ò bá yín jà lẹ́kọ̀ọ́ o, ẹ rí i pé nínú gbogbo àwọn ẹ̀yà ní Nàìjíríà, Yorùbá ló fanimọ́ra jù. Yorùbá náà lẹ ti máa rí tọmọ Ìgbò wá gbégbá ìbò. Yorùbá Desmond Elliot kì í sọmọ wa náà, àdẹ̀gbá láàyè, ẹ̀dẹ̀ tó ń bú wa. Kì í dẹ̀ ṣòun nìkan, ọ̀pọ̀lọpọ̀ poster la rí tó jẹ́ pé Chukwudi kìíní kan, Ekweremadu kìíní kan là ń rí káàkiri, ẹ Chineye, gbogbo wọn là ń rí káàkiri tó ń gbégbá ìbò pọ́n ní kẹ́ dìbò fáwọn ní local government Èkó, ní gbogbo district Èkó, gbogbo ẹ̀ náà là ń rí. Àbí a ò dẹ̀ ní kẹ́ ẹ má dìbò fún, a ò ní wọ́n ṣe ṣẹgbẹ́, because Èkó wà neutral. Ṣùgbọ́n ẹ ti fẹ́ sọ ọ́ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ nítorí pé a ti fọwọ́ tẹsẹ̀ gbà yín. Èkó dẹ̀ ní law, kò sílùú tí ò ní law. Kó o ralẹ̀ níbẹ̀, even kó o jọmọ Yorùbá tó ti state míì wá, for example Ọ̀ṣun, tàbó wá láti àti ẹ̀mọ̀ pé àti ẹ̀gbọ́ pé Èkó àti Ògùn State wọ́n ti dàpọ̀, ọmọ ti dàpọ̀ ní Mercy. Ṣe ráwọn Ògùn State yẹ, wọn ò lè fọmọ Èkó, wọn ò lè fèkó ṣeré. Èkó náà dẹ̀rẹ́, wọn ò lè. Ẹ wo kí ẹ̀yin, ẹ wo ọmọ mi Kwam One, ẹ wo ọmọ mi King of Fuji, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ọmọ mi Kwam One Wàsíù Àyìndé kì í ṣọmọ Èkó náà, ṣùgbọ́n ó gbé Èkó sórí. Bó ṣe máa ń dárúkọ Èkó gan kò tó bó ṣe ń dárúkọ Ìjẹ̀bú níbi tó ti wá. Ó gbé Èkó sórí gan. So ẹjọ́, ẹ má fi yẹn wé àwọn ọmọ Èkó àti Ìjẹ̀bú. Wọ́n ti dàpọ̀ ní ọmọ ti dàpọ̀ ní Mẹ́sì. A ò dọmọ Èkó yàtọ̀ sí ọmọ Ìjẹ̀bú. Tẹ bá dẹ̀ dé Ìkòròdú náà, ọmọ Ìjẹ̀bú ló pọ̀ jù níbẹ̀. Gbogbo settlement Ìkòròdú yẹ, gbogbo Ìgbogbo, gbogbo Báyékù, gbogbo àwọn kọ́nàkọ́nà ní Ìkòròdú yẹ, ọmọ Ìjẹ̀bú ló pọ̀ jù nínú wọn. Ṣùgbọ́n ìwọ tó bá ń bọ̀ látọ̀ṣun, tó ń bọ̀ látọ̀yọ́, tó ń bọ̀ láti Kàdúná, ibikíbi tó o ti ń bọ̀, tó o bá ti ralẹ̀, tó ralé sÉkòó, ìwọ náà ti dọmọ Èkó yẹpẹrẹ nìyẹn. Ṣùgbọ́n ò kì í ṣojúlówó ọmọ Èkó. Má jẹ́ kán tàn ẹ́ o, má dẹ̀ tanra rẹ. O ti dọmọ Èkó yẹpẹrẹ. Ẹ ó kàn dàbí àwa tá a wà nílùú òyìnbó yìí náà ni. Ẹ a kì í ṣojúlówó ọmọ ìlú òyìnbó. Gbogbo alamọ̀lú wa, gbogbo alamọ̀lú wa. N tó dé ló ní ká wá wò òun, tá a fi ń wá ìlú oríṣiríṣi kiri, táà náà fẹ́ dọmọ nílùú bíi a fẹ́ dọmọ nílùú tọ̀hún. Àjò láre. Bẹ́ẹ̀ ni òdídẹrẹ́ òdẹ lè lọ sájò kó má padà rè wó. Ọmọ Ìwó lèmi. Ilé làbọ̀ ìsinmi oko. Torí ẹ̀ la ṣe ń pariwo kẹ́ ẹ tún lè ṣe dè wá, ẹ tún lè ṣe dè wá, ẹ má balẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, àwa náà ń padà bọ̀ ńlé. Ó pẹ́ títí títí à ń bọ̀ ńlé wa. Ṣé ẹ dẹ̀ rí gbogbo, ẹ jẹ́ ẹ ń sọ fún yín, ṣé ẹ dẹ̀ rí gbogbo àwọn tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní UK, tó wà ní Europe yìí, gbogbo wọn, Áfíríkà ni gbogbo wọn ṣì ń padà bọ̀. Ẹ má sọ pé mo sọ bẹ́ẹ̀ lo. Áfíríkà ni gbogbo wọn ṣe. Wọ́n ti bà gbogbo ìlú yìí jẹ́ tán, ogun àtọ̀tẹ̀. Ṣé ẹ mọ ibi tó ń náwó sí jù? Orí nǹkan ogun, orí nǹkan ogun náà ń náwó sí jù nílùú yìí. Owó tọ́lẹ̀ ní service ẹ̀mí wọn ó ó ó ó. In fact, ẹ máa dúpẹ́. Oòrùn ló ń ràn bó ṣe wù yín ní Áfíríkà yẹn, tẹ́ ń gbádùn oòrùn. Tẹ́ bá mọ n tójú ń rí níbí yìí, ẹ́ lẹ́nu winter tó parí yìí, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ẹbí yín tó wà nílùú òyìnbó, wọ́n á sọ fún winter ni wọ́n fi wọ́n ní náà máa ń ranjú mọ́ yín jù. Tó o bá béèrè owó lọ́wọ́ ẹbí ẹ tó wà nílùú òyìnbó ní winter, kò ní dá ẹ lóhùn, torí bill tó máa san during winter kì í ṣe bill kékeré. Ṣó ti yé yín bẹ́yẹ? Òun lẹ́yìn gbádùn òjò ló lọ́fẹ̀ẹ́ lófò yẹ, àbí òòrùn tẹ́ ń jayé orí yín. Òòrùn ṣẹ̀ ń yọ díẹ̀ díẹ̀ níbí ni. Oríṣiríṣi bíi weather mẹ́rin náà níbí àbí jù bẹ́ẹ̀ lọ. Wàá máa gbọ́ winter, wàá máa gbọ́ summer, wàá máa gbọ́ autumn, wàá máa gbọ́ spring, oríṣiríṣi. A ò tún mélèyìí tó máa dálẹ̀ ní next year tó ń bọ̀. Oríṣiríṣi. Tó bá tiẹ̀ wá lọ sírú Netherlands yẹn, ẹ̀mí àfẹ́ bọ́ lọ́wọ́ òjò. All round year lòjò ń rọ̀, lòjò ń rọ̀, kẹ́ẹ̀dẹ̀ máa mú umbrella kiri. Ẹ jọ̀ọ́, Nàìjíríà ti dáa. Ẹ yé parọ́ fún wa mọ́, ẹ̀yin ọmọ tẹ́ wà ní Nàìjíríà. Ṣẹ̀dẹ̀ rí ẹ̀yin ọmọ mi náà tó ń ṣe struggle Yorùbá Nation, Yorùbá Nation, á dára fún yín o, á dára fún yín. Bó tiẹ̀ jẹ́ wípé ìjà wà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó, ká lọ parí ìjà yẹn. Yorùbá, Yorùbá, ogun, ogun, ogun là ń lẹ́nu ẹ̀. Ogun, ogun, ogun ò ṣe é, ogun kẹ̀. À ìwọ̀nba ní tó ogun, ogun báwo? Ogun níwájú bọ́ǹbù, ogun òde ló ń pariwo ogun. Kò máa ń ṣe ogun kútúwéńjì tán jà nígbà yẹn. Ẹ kò ń ṣe ogun kútúwéńjì o tán jà nígbà yẹn. Mọ́lá ọ̀rọ̀, kò ń ṣe ogun tán máa ń lo ṣakabùlà, ìbọn ṣakabùlà, ẹ̀tù ẹ̀tù lògùn mú, ogun òmú bọ́ǹbù. A ò gbàdúrà ogun, ogun ò ní já wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ fẹ̀dọ̀ lórí òróǹro. Ọmọ wa náà ló wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn ò dẹ̀ fogun ṣe, wọn ò fọ̀tẹ̀ ṣe mọ́. Téèyàn bá fẹ́ kúrò, tó fẹ́ ya kúrò láàrin ìlú kan, ìgbésẹ̀ náà lẹ máa gbé. Gbogbo ìgbésẹ̀ tẹ́ rọra ń gbé yẹn náà ló dáa. Bẹ́ẹ̀ ni, ẹ máa ṣe meeting orí òjòrí, tẹ́ ẹ máa kọ lẹ́tà káàkiri gbogbo international bodies. Ìyẹn ló máa jẹ́ kán tètè mọ̀ wá wípé Yorùbá Nation ń bọ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Má jẹ́ ká fi jàgídíjàgan ṣe o. Á dára fún gbogbo yín. Mo rò pé ọ̀rọ̀ tí mo sọ lénìí.
Ó wọnú ọkàn yín. Ẹ má jẹ́ kó gba etí òsì jáde bó ṣe ń gba tọ̀tún wọlé. Ẹ fi sí ọwọ́ ọ̀tún yín kẹ́ ẹ fi jẹun. Ẹ má fi sọ́wọ́ òsì kẹ́ ẹ má lọ fi nùdí. Ọ̀rọ̀ ọwọ́ òsì la fi ń nùdí. Bẹ́ẹ̀ ni, ọwọ́ òsì la fi ń nùdí. Ẹ bá lọ fi ọ̀rọ̀ tí mo sọ fún yín, tẹ́ bá lọ fi sọ́wọ́ òsì, Yorùbá ló máa ń ní kẹ́ ẹ fi sọ́wọ́ òsì. Èmi ń sọ fún yín, ẹ má fi sọ́wọ́ òsì, ọwọ́ ọ̀tún ni kẹ́ ẹ fi sí. Tẹ́ bá ti fẹ́ jẹun, wọ́n á ní kẹ́ ẹ má bàa fi jẹun, àbí irọ́? Tẹ́ bá ti fẹ́ jẹun, ẹ mú sọ́wọ́ òsì yín. Tẹ́ bá dẹ̀ ti fọwọ́ ọ̀tún jẹun tán, ntẹ́ ẹ mú sọ́wọ́ òsì yẹn, ẹ dá padà sọ́wọ́ ọ̀tún. Bẹ́ẹ̀ ṣe fi sọ́wọ́ ọ̀tún yẹn, ojoojúmọ́ lẹ máa máa rántí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá fi sọ́wọ́ òsì, nínú kẹ́ ẹ gbàgbé, tàbí ńgbà tẹ́ ẹ bá lọ yàgbẹ́ kẹ́ ẹ fi nùdí, tàbí kẹ́ ẹ fi ṣàndí, ẹ̀yin tẹ́ ń fomi fọ̀dí, ó máa bómi lọ. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń fi tíṣù nùdí, ẹ máa gbàgbé, ẹ máa yí mọ́ tíṣù ni. Ó ti lọ. Tó bá sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. So torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún gbogbo ìmọ̀ràn tí n bá ń gbà yín lórí ètò yìí, ọwọ́ ọ̀tún ni kẹ́ ẹ máa fi sí. Tẹ́ ẹ bá ti fẹ́ jẹun, ẹ fi sọ́wọ́ òsì. Tẹ́ ẹ bá dẹ̀ ti jẹun tán, ẹ tún dá padà sọ́wọ́ ọ̀tún. Ọwọ́ ọ̀tún lẹ̀ ń lò jù kẹ́ ẹ lè máa rántí. Á dára fún yín. Èkó ti dá báyìí o, á dẹ̀ sì máa dá, á máa dá a lọ náà ní, á dáa jù báyìí lọ. Gbogbo ẹ̀yin ọmọ àjòkúta má mú mi tẹ̀dẹ̀ ń ṣe jàgídíjàgan káàkiri, gbogbo yín kọ́, gbogbo yín kọ́. Àwọn kan wà tán understand lẹ́kọ̀ọ́, àwọn kan wà tán dìbò fún wa, tán tẹ̀lé Tinubu, tán tẹ̀lé Jagaban, tán tẹ̀lé Sanwó-Olú, ìyẹn àwọn ọmọ mi méjèèjì nínú ẹ̀mí. Àwọn kan wà tó jẹ́ Ìgbò tán tẹ̀lé wa. Àwọn Yorùbá tó dẹ̀ tẹ̀lé Ìgbò náà, a ò pè yín lórúkọ tí ó dáa. Gbogbo wa náà la lóore ọ̀fẹ́ láti mú ẹni tó wù wá. Ẹni tó bá dẹ̀ wọlé náà ló gbégbá orókè at last. Gbogbo wa náà la kíra wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin APC, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, especially ẹ̀yin tẹ́ ń tẹ̀lé MC Olúọmọ káàkiri yẹ, mi ò fẹ́ gbọ́ po lẹ́nu yín mọ́. Ṣó ti yé yín bẹ́yẹ? Mi ò fẹ́ gbọ́ ìjà, mi ò fẹ́ gbórin ọ̀tẹ̀ mọ́. Kẹ́ ẹ lọ sọ owó agbẹjẹmọ́, owó tẹ́ ń make yẹn náà ní kẹ́ ẹ máa make ṣiṣẹ́ mọ̀ kí wọ́n á tó fi olórí yín, ọmọ mi yẹn, MC Olúọmọ, wá fún wa tó fi joyè l'Ábùjá báyìí. Mo ti ẹ̀ ń gbọ́ fìrìfìrì yẹn, má sọ pé mi ni mo sọ fún yín o. Ń gbọ́ pọ̀ náà máa fi jẹ Minister of Transportation àti Aviation méjèèjì papọ̀. Minister of Transportation and Aviation náà máa fẹ́ MC Olúọmọ jẹ. So gbogbo tọ́ọ̀gì tó wà lára yín yẹn, lọ gbọ́n dànù. Kẹ́yìn náà máa ṣe bí ọmọ òyìnbó, kẹ́ ẹ máa ṣe bí akọ̀wé. Mo dẹ̀ gbọ́ pé MC Olúọmọ náà ti ní diploma. Kò lọ sùkúrù, kò lọ sùkúrù, ó má ti ní diploma. Ẹ̀yin dẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ káàkiri yìí náà, ẹ ò mà kúrò lójú kan. Ah, ó dáa. Another thing tí mo fẹ́ sọ fún yín ni wípé MC Olúọmọ, portfolio méjì náà máa fún bó ṣe fún Fáṣọlá. Ẹ jọ̀ọ́ o, ògiri létí, ẹ má sọ pé èmi ni mo ṣòfófó yìí fún yín. Ẹ má lé èmi ni mo ṣòfófó. MC Olúọmọ tẹ́ ń pè ní tọ́ọ̀gì, tẹ́ ń fún lóríṣiríṣi ọ̀dẹ́, mo fẹ́ sọ̀rọ̀ fún yín. Oríṣiríṣi làwọn èèyàn ń gbé káàkiri orí social media. Ẹ má jẹ́ kán pòkọ ìbànújẹ́ fún ẹ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Má jẹ́ kán pòkọ ìbànújẹ́ fún ẹ. Ọ̀pọ̀ nù yín ò MC Olúọmọ rí, ọ̀pọ̀ nù yín ò mí tiẹ̀ rí, ọ̀pọ̀ nù yín ò mọ Jàgàbá ń rí, ọ̀pọ̀ nù yín ò tiẹ̀ gbáwájú Bourdillon kọjá rí débi pé ẹ máa wọlé síbẹ̀, ọ̀pọ̀ nù yín ò rí Sanwó-Olú rí. Ẹ wọ́n dẹ̀ ti pòkọ ìbànújẹ́ fún yín lórí ọ̀rọ̀ àwọn ará bíi wọ́n ti soríṣiríṣi olè ní kinní kan ṣe ló ń dún tax wa bẹ́tà ló ń gbà á, kinní kan bẹ́tà kọ́ mẹ́ta ni, bẹ́tà kọ́ mẹ́ta ni. Máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ó bá kùnbẹ̀, ọ̀rọ̀ tí ò ní source, ọ̀rọ̀ tí ò l'evidence. Wọ́n máa pòkọ ìbànújẹ́ fún yín, ẹ̀yin náà dẹ̀ máa gbà á, ẹ̀ máa mú. Mo bẹ̀rù social media tẹ́ ń wò yẹ, ṣùgbọ́n àwa wá láti tún ìlú ṣe ni. Ṣó ti yé yín? Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà kò yẹ kẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi torí wòlíì èké ni mí, ṣùgbọ́n Ọlọ́run kan wọnú mi lénìí ni. Mi ò mọrú ẹ̀mí tó bá lé mi lénìí tí mo fi ń bá yín sọ òótọ́ ọ̀rọ̀ yìí. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ. Ẹ má mind ti clip aṣọ tí mo fi àbẹ́ẹ̀ tí ẹ̀ rí látàárọ̀. Clip aṣọ ni mo lò, bó ṣe wù mí nìyẹn. Kí wọn náà kó máa ṣe bó ṣe wù ẹni tó bá wù ẹni kó ṣe, má wo ohun téèyàn máa sọ. Torí ẹ mo ṣe ń sọ fún yín, ẹ jọ̀ọ́ o, àṣírí ni o. Ẹ má sọ pé mi ni mo sọ fún yín o. Torí ẹ ni mo ṣe lo ìgò dúdú nínú ilé, kò sóòrùn nínú ilé o. Ṣé ẹ ti rójú mi báyìí? Torí ẹ ni mo ṣe lògò dúdú. Mo ti ń bá àwọn politician yẹn rìn báyìí, àṣírí wọn dẹ̀ wà lọ́wọ́ mi. Ṣé ẹ rí MC Olúọmọ tẹ́ ń pè ní tọ́ọ̀gì yẹn, tẹ́ ń pè lágbèrò, òun náà máa fi jẹ mínísítà yín, Minister of Transportation àti Aviation, portfolio méjì Tinubu fún un.
Ṣé jàre Àjọkẹ́ Ọmọlé, á dáa fún yín, á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Àbújá ni mo wà. Àbújá bẹ́ẹ̀ tí ẹ béèrè, màá sọ fún yín. Àbújá ni mo wà látijọ́ yìí tó ti mo ti ń jẹ́ gbádùn ayé mi. Torí ẹ̀ ni mo ṣe mọ àwọn òótọ́ kọ̀ọ̀kan yìí. Èmi ni mo máa búra fún bàbá wa Jagaban. MC Olúọmọ tẹ́ ń pè lágbèrò, kò lọ sùkúù, kò kàwé. Ẹ tó bá máa pe Gist Lover, á ní jeans lover. Ah, wo òun ní ṣe tiẹ̀ rí nígbà tí INEC ti ní òun làwọn fẹ́ lò àtàwọn boys ẹ̀ tán máa fi pín gbogbo èròjà tán máa fi dìbò yẹn. Ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní fura. Àfìgbà tí mo kàn gbọ́ lẹ́yìn tí mo tẹ́tí sí, mo lẹ etí mọ́ ògiri nígbà tí mo wà ní Aso Rock, tí mo gbọ́ tí Jagaban ń sọ wípé àdẹ̀dá káwọn fi MC Olúọmọ yẹn káwọn fi sí kínní o. Bẹ́ẹ̀ náà ni ìkànnù wọn tún ní advice pé ẹ má fi sí minister nìkan, ẹ má fi ṣe minister of transportation nìkan, ẹ jẹ́ kó ṣe minister of transportation and aviation. MC Olúọmọ ló máa jẹ minister yín. Another one tí mo tún gbọ́, ẹjọ́ ṣẹ́ ẹ̀ ní sọ pé mi ni mo sọ fún yín? You are right o. Ah, mo right, á dáa fún yín. Ẹjọ́ ṣé ẹ rí another person tí mo tún gbọ́? Minister of culture, minister of tourism. Ṣé kí n já yín sí? Màṣá Àyìndé, Àyìndé ló máa jẹ mínísítà yín. Ah, Àyìndé Màṣá ló máa jẹ minister of tourism and sports and tradition and gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pọ̀. Àyìndé Màṣá ló máa jẹ́. Ah, ṣé ẹ rí ibi tí Jagaban ń kó ọ̀rọ̀ bó ń gbé ọ̀rọ̀ lọ yìí? Gbogbo àwọn tí ò níran, tí ò lẹ́bí ló fẹ́ fà sókè. Ibi tí bàbá yẹn dá sí nìyẹn. Mi ò tiẹ̀ tí ì mọ mínísítà tí bàbá yẹn á fi mí jẹ, kó tiẹ̀ fi mí jẹ minister of religion. Mi ò mọ̀ bóyá wọ́n máa dá yẹn sílẹ̀ látòrí mi, kọ́fẹ̀mí náà jẹ minister of religion. Ṣùgbọ́n owó tí mo gbà lọ́wọ́ ẹ̀gbọ́n, ó ti tó mi, ó ti tó kí n lọ máa ṣe mínísítà nínú ṣọ́ọ̀ṣì mi. Ah, wọ́n dẹ̀ ti ń kọ́ parish ńlá kan fún mi sí Aso Rock báyìí. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yìnkùlé Aso Rock ló wà, ṣùgbọ́n Aso Rock náà ní gbogbo ẹ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Màá máa gbóhùn wọn. Bẹ́ẹ̀ ni mo mú létí wọn ni wọ́n ti parish ńlá. Ẹ má worry. Ṣé ẹ tún wá rí another minister? Ẹ má jẹ́ kí n tàn yín. Wọ́n tún máa fi ọmọ mi kan, obìnrin ni, wọ́n máa fi jẹ minister of ah, àbí kí n bẹ́ ọ̀rọ̀ yìí ni? Mi ò dẹ̀ tí ì fẹ́ sọ ọ́. Ẹ má lẹ́nu mi lẹ ti gbọ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣẹnu bó tó o. Ẹ jọ̀ọ́, ẹ má lẹ́nu mi lẹ ti gbọ́. Ṣé ẹ rí minister of women affairs? Ṣé ẹ ti mẹ́ni tán máa fi jẹ́? Ẹ mọ̀, ọmọ mi ni, ọmọ mi náà máa fi jẹ́ minister of women's affairs. Gbogbo obìnrin tó wà ní Nàìjíríà, gbogbo àfíà yín, ọwọ́ Yínká TNT náà máa kó lé lọ́wọ́, náà máa kó lé lọ́wọ́. Ọmọ mi Yínká TNT ló máa jẹ́ minister of women's affairs ní Nàìjíríà. Ẹ ti ṣoríire, ayé yín dẹ̀ ti wá dáa báyìí. Bẹ́ẹ̀ ni, ayé yín ti dá. Gbogbo ẹ̀yin obìnrin, ṣé ẹ rí pé ẹ ti réèyàn já fún yín báyìí? Ó dẹ̀ ti sọ fún mi, kò ní kí n sọ fún yín o, mo kàn ń ṣòfófó ni. Yínká ó ní tóun bá ti dórí oyè tán, tóun ti jẹ minister for women affairs tán lábẹ́ Jagaban, ìyẹn Yínká TNT. Òfófó ni mò ń ṣe, ẹjọ́ o, ẹ má sọ fẹ́ẹ̀yàn o. Ìwọ Àjọkẹ́ Ọmọlára Ìyẹtàn yìí, ó dẹ̀ máa ń gbé ọ̀rọ̀ ni, ó máa ń gbé ọ̀rọ̀ fògiri. Jọ́, ẹni tó máa jẹ women minister for women's affairs lábẹ́ ìjọba Jagaban, Yínká TNT náà máa fi ṣe é. Mo ti rórúkọ ẹ̀ nínú list, mo ti rórúkọ ẹ̀ níbẹ̀. Ayé yín dẹ̀ ti dáa ní Nàìjíríà nìyẹn. Gbogbo ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin tó ẹ jẹ́ single mother, á bẹ̀rẹ̀ sí ní fún yín lówó ni. Bó ṣe ń ṣe nílùú òyìnbó ní Yínká máa ṣe fún gbogbo yín. Yes, bó ṣe dáa nìyẹn, bá a ṣe fẹ́ ṣe é nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa sá lọ kẹ́ ẹ tó lọ ṣòfófó. Ẹ jẹ́ máa sá lọ, àá pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire.